Ó sọ ọ̀rọ̀ kan bẹ̀ nípa pé sórẹ́nu wa yìí, tá a bá pa á mọ́, òun náà ló máa ṣe kí ni yóò tó kó bá yìí. Tabaka Òwe 29 verse 11, àgbọ̀n kan tí bẹ́ẹ̀ sọ nípa pé ká máa ẹnu wa yìí, gbogbo nǹkan kọ́ là á sọ. Yorùbá náà tiẹ̀ sọ, wọ́n máa ń sọ, Yorùbá máa ń sọ̀rọ̀ kan láyé àtijọ́, wọ́n á ní gbogbo aṣọ kọ́ là á
Làṣà lóòrùn, bẹ́ẹ̀ ni. Wọ́n á sì tún ní ọbẹ̀ ìgbénú àgbà kó mì.
Bí Yorùbá gángan ẹ̀yìn.
Òwe Yorùbá ni. Tó tún ṣe bí òwe o.
Mo máa ń gbogbo òwe yẹn náà máa ń gbọ́. Tó torí náà ni pé a gbọ́dọ̀ kíyèsára. Ìbéèrè: ṣé gbogbo ènìyàn nínú ẹ̀ dùn sí ìlọsíwájú iwájú ènìyàn, pàápàá nínú ìdílé tá a ti gbé wa? Ṣé báwọn kan ló fi sílẹ̀, ṣé ni wọ́n máa dùn sínú ìlọsíwájú èèyàn? Eléyìí ń ṣẹlẹ̀. Àwọn sọ pé ọ̀pọ̀lọpọ̀ délùú òyìnbó, kò ṣe rere, ẹlòmíì fẹ́ lọ, ó jábọ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àwa tá a fẹ́ travel ní ká kíyèsára. Eléyìí ti ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Inú àti dùn kọjá. Kódà ó yẹ ká ka ìwé Míkà, ká tiẹ̀ kẹ́kọ̀ọ́ ní ìwé Míkà. Ẹ jẹ́ kí n kàwé Míkà